Àgbà agbẹjọ́rò ni Bàbá Fẹ́mi Fálànà, ó bẹnu àtẹ́lùjọba àpapọ̀ lórí ọ̀rọ̀ Alhaji Wasiu Ayinde Marshall, òǹkọrin fújì ni, látàrí ìpinnu ìjọba àpapọ̀ tí ẹni tó jẹ́ mínísítà tó ń rí sí ìgòkègbodò ọkọ̀ ojú òfurufú tí wọ́n kéde lónìí wípé àwọn ti bójú àánú dáríjìn Kwam 1 o. Kódà wọ́n tún kéde ẹ̀ wípé òun ni ó tún jẹ́ àbánsádọ̀ tí ó mọ̀ sojú ẹ̀ka ìgòkègbodò ọkọ̀ tí ó mọ̀ rí sí ètò ààbò lẹ́ka ìgòkègbodò ọkọ̀. Bàbá Fẹ́mi Fálànà sọ, ó ní ẹ sì sọ moral right láti lè gbé ẹlòmíì tàbí láti lè pẹ́ ẹlòmíì tó bá wúrú ìwà yẹn lẹ́jọ́ lọ́jọ́ míì. Ó ní moral right yẹn ẹ ti sọnù o látàrí ìgbésẹ̀ tẹ́ gbé yìí, wípé èèyàn hùwà burúkú tó tó yẹn, ẹ wá ní ẹ ti dáríjì, nígbà tẹ́ tún wá ṣe pàpàǹbarì ẹ lóun tún ní àbánsádọ̀ yín. Bàbá Fẹ́mi Fálànà ní ó tì ní lójú, nǹkan burúkú gbáà ni. Ẹ̀yin èèyàn, bẹ́ẹ̀ bá gbàgbé, lọ́jọ́ 5 nínú oṣù tá a wà yìí, òun náà nìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ ní pápákọ̀ òfurufú níbi tá a ti rí àwòrán ọ̀hún, ìyẹn fídíò fọ́nrán tó lu káàkiri orí ayélujára, tó jẹ́ wípé a rí òǹkọrin fújì ni Alhaji Wasiu Ayinde Marshall níbi tó ti dúró lálàkọ́kọ́ sẹ́gbẹ̀ẹ́ ọkọ̀ ojú òfurufú, létà tó wà níwájú ọkọ̀ ojú òfurufú tó sọ wípé ọkọ̀ ojú òfurufú ò ní lọ. Ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ ńgbà yẹn kó tó di wípé ẹni tó jẹ́ mínísítà fún ìgòkègbodò ọkọ̀ ojú òfurufú, Alàgbà Festus Keyamo, tó bínú tó sọ̀rọ̀ wípé àà, ibo ni wọ́n ti ń ṣerú eléyìí lágbàáyé? Orílẹ̀-èdè wo la ti gbọ́ tírú eléyìí ti ṣẹlẹ̀ rí? Wípé ìwà tí òǹkọrin fújì ní Kwam 1 wù, ìwà tí ò dáa. Kódà ó sọ débi pé bí ìwà ọ̀daràn níwà yẹn. Ó ní torí ẹ̀ fúndìí èyí, dandan ni o. Wọ́n sì pàṣẹ lásìkò ìgbà yẹn wípé kí ìwádìí ó bẹ̀rẹ̀, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ yẹn, kí ló ṣẹlẹ̀ gangan tó fi jẹ́ wípé irú tó ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀, tí mínísítà ọ̀hún sì pinnu wípé kò sọ́nà tí Kwam 1 lè gbégbà, dandan ni kó fojú winá òfin. Láti ìgbà yẹn làwọn èèyàn sáà ti ń gbójú sókè tí wọ́n ń wò ṣẹlẹ̀ tí ó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Kò tún pẹ́ sígbà náà, ó mọ̀ ní míì náà mọ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́ 10 oṣù yìí nínú ọkọ̀ ojú òfurufú Ibom Airline tó ń bọ̀ láti ìlú Uyo sílùú Èkó. Ìgbà tó délùú Èkó la mọ̀ tó rí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló kan arábìnrin kan tí wọ́n porúkọ ẹ̀ ní Comfort Emmanson, níbi tá a ti rí tó ti jẹ́ wípé ó ń bá àwọn òṣìṣẹ́ tó wà nínú ọkọ̀ ojú òfurufú ọ̀hún jà, tó di pé à ń gbára ẹni létí tí wọ́n wọ bẹ́ẹ̀lẹ̀. Kódà tó fi jẹ́ wípé nǹkan ẹ̀yà ara obìnrin, ọyàn arábìnrin ọ̀hún, ó di pé ó yọ síta, tí gbogbo ara yìí sì kẹnubò wípé ah, bí ẹ ṣe áńdù obìnrin, ó kù díẹ̀ káàtó. Ṣùgbọ́n ẹni tó bá wò ó bí kí mínísítà Festus Keyamo bó ṣe ń tu bí ejò lásìkò ìgbà náà, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ń gbóríyìn fún wípé ẹ̀hẹ́n, ó dàbí pé mínísítà eléyìí, àwọn eléyìí ò ní fààyè gbàgbàkúgbà, kò ní jẹ́ bí business as usual, wípé ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ sí K1, àwọn èèyàn wò wípé kò tí ì yé àwọn. Ṣùgbọ́n ńgbà tó yá, kò pẹ́ kò pẹ́ ní òǹkọrin fújì ní K1 ni wọ́n fi fọ́nrán kan síta níbi tí wọ́n ti ń bẹ̀bẹ̀ wípé àwọn regret gbogbo ìwà táwọn wù. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń sọ wípé ẹ̀bẹ̀ tí Kwam 1 ń bẹ̀ dà, ṣùgbọ́n ẹni tó bá wúrú ìwà yìí kò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀ lásán, ó gbọ́dọ̀ fojú winá òfin, nítorí wípé béèyàn kan bá dánrú eléyìí wò tá a gbégbèsè tó yẹ ká gbé bí orílẹ̀-èdè, àfàìmọ̀ kí yìí tó tún jù bẹ́ẹ̀ lọ kó má tún ṣẹlẹ̀ tó bá yá o. Eléyìí gangan ló wá mú kí gbogbo aráàlú kí wọ́n máa wò. Ṣùgbọ́n ńgbà tó yá, fún ti ìṣẹ̀lẹ̀ arábìnrin tó wà nínú ọkọ̀ ojú òfurufú Ibom Airline tó ṣẹlẹ̀, kò pẹ́ kò pẹ́ láti gbọ́ wípé wọ́n mọ̀ ti gbé lọ ságọ́ ọlọ́pàá. Jọ́ kejì ẹ̀ láti gbọ́ wípé wọ́n ti gbé lọ sí ilé ẹjọ́ o. Kò pẹ́ kò pẹ́ lágbọ̀n gbọ́ wípé ó mọ̀ ti dèrò kirikiri. Àwọn èèyàn wá wò wípé kí ló ṣẹlẹ̀, bó ló ṣe jẹ́? Tí K1 ti kọ́kọ́ ṣẹlẹ̀ before kí arábìnrin yìí tó ṣẹlẹ̀. Àwọn kan sọ pé tí K1 kàn ti ẹ̀ yàtọ̀, àwọn kan sọ pé ti ṣe ìṣẹ̀lẹ̀ méjì tó yàtọ̀ síra wọn ni. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ̀yìn, gbogbo aráàlú ni wọ́n ń sọ̀rọ̀ wípé a gbọ́ nǹkan kan kíjọba ó sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ èyí tó involve Òǹkọrin fújì ní Kwam One. Kódà ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ni wọ́n gbàgbọ́, wọ́n ní ṣe bí Nàìjíríà ni. Ṣé ẹ ti gbàgbé pé Wàsíù Àyìndé ọmọ Tinubu ni? Ṣé ẹ ti gbàgbé pé Kwam One òun la kọrin fẹ́gbẹ́ òṣèlú APC? Àwọn yẹn ń sọ nígbà yẹn, wọ́n ní ẹ máa rí i pé lórí ọ̀rọ̀ yìí kò sí nǹkan kan tí ó jáde. Bẹ́ẹ̀ làwọn kan sọ wípé ẹ gbàgbé lórí ẹ̀, ẹ máa rí tútìjọba àpapọ̀ máa pa. Ẹ gbọ́n tí mínísítà tó sọ ni wípé kò sẹ́ni tó gbọ́dọ̀ wúrú wà yìí tí ó lọ lásán, pé dandan ni kí K1 kò fojú winá òfin. Nígbà tó di bí ọwọ́ déré lọ́jọ́ 12 nínú oṣù tá a wà yìí, níléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n mọ̀ fi ọ̀rọ̀ kan síta wípé àwọn ti pàṣẹ o pé kí ìwádìí tó lágbára ó bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ K1. Kódà ó ti ń dilé ọwọ́ alálẹ́ léta wà, ó ní ìròyìn ọ̀hún ló jáde o wípé iléeṣẹ́ ọlọ́pàá ti pàṣẹ o wípé kí ìwádìí tó lágbára kó bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ K1, kí wọ́n sì mọ lẹ́yìn tí ìwádìí ọ̀hún bá parí tán ni wọ́n mọ bí wọ́n ṣe gbé K1 lọ sí ilé ẹjọ́. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu o, láàárọ̀ kùtù àyò ní ìròyìn tó gbòde kankan, ìyẹn lónìí ọjọ́ 13 tí í ṣe oṣù kẹjọ nínú ọdún 2025, nìròyìn ọ̀hún bá mọ̀ gbòde kan níbi tí mínísítà tó ń rí sí ọ̀rọ̀ ìgòkègbodò ọkọ̀ ojú òfurufú tó ti ànáǹsì tí wọ́n ti kéde o wípé kí wọ́n lọ withdraw cháàjì èyí tí wọ́n fi gbé ọmọbìnrin ẹ̀ Comfort Emmanson tí wọ́n fi gbé lọ ilé ẹjọ́ kó tó di pé ó dèrò kirikiri. Wọ́n ní pé cháàjì ọ̀hún kí wọ́n withdraw ẹ̀, kí wọ́n sì fi Comfort ilẹ̀. Ó wá ń ya àwọn èèyàn lẹ́nu pé bó ló tún ṣe jẹ́. Kò tún pẹ́ nínú ọ̀rọ̀ ọ̀hún náà tí mínísítà fi síta òun láti gbọ́ wípé wọ́n ní oṣù 6 ni wọ́n fi gbé gbèdéke lé K1 tẹ́lẹ̀ wípé kò ní lórí ọ̀fẹ́ láti wọ ọkọ̀ ojú òfurufú lábẹ́lé, ìyẹn nínú Nàìjíríà, tàbí wọ ọkọ̀ ojú òfurufú kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà lọ sókè òkun. Oṣù 6 ni wọ́n fún un. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ ńlá mọ̀rí tí mínísítà mọ̀ sọ wípé àwọn ti dín oṣù 6, àwọn ti sọ di oṣù 1, wípé oṣù 1 péré ni Wàsíù Àyìndé ní òfin ní lè gun ọkọ̀ ojú òfurufú. Nínú ọ̀rọ̀ tí mínísítà tó fi síta làbámọ̀ tó rí tí wọ́n sọ wípé ẹni tó jẹ́ páílọ́ọ̀tì tó wa ọkọ̀ ojú òfurufú tí King Wàsíù Àyìndé Marshal tó ti dá wàhálà lẹ̀ lọ́jọ́ àná, wọ́n ní wípé láàrin oṣù 1 wọ́n ó fún wọn ní láísẹ̀nsì wọn tí wọ́n sì padà. Àwọn èèyàn wá wò pé ah ah, kódà èyí tó tún wá jẹ́ pàpàǹbarì ibẹ̀ òun ni wípé wọ́n ní òǹkọrin fújì ní Kwam One, àwọn ti sọ di àbásádọ̀ o tí ó mọ̀ sọ̀rọ̀ tàbí tí ó mọ̀ rí sí ètò ààbò àti ìdáàbòbò láwọn pápákọ̀ òfurufú ilẹ̀ wa. Ní gbogbo àwọn ọmọ Nàìjíríà ni wọ́n bá mọ̀ ń lanu. À à àwọn tí wọ́n ti sọ̀rọ̀ síwájú tẹ́lẹ̀ pé ṣe bá a sọ fún yín wípé ọ̀rọ̀ Kwam One kò sí nǹkan kan tí ó tẹ̀yìn ẹ̀ jáde. Nínú ọ̀rọ̀ tí wọ́n sọ ńgbà yẹn ni wípé Kwam One ọmọ aṣíwájú ni. Kódà wọ́n tún ní Kwam One gangan lolórin ẹ ò ti ń kọrin fẹ́gbẹ́ òṣèlú APC, ààrẹ sì fẹ́ràn ẹ̀ gan jọjọ. Ìyàlẹ́nu ló wá jẹ́ o bó ṣe wá di wípé mínísítà ó yí òun padà. Mínísítà tó ti ń fọ́ tátátá tí ń tu bí ejò tẹ́lẹ̀ lóbìrípo, mínísítà bá mọ̀ yí òun padà, ló bá di wípé wọ́n tún sọ òun kọrin fújì ni wọ́n sọ di àbánsádọ̀. Eléyìí ló wá ń ya gbogbo aráàlú lẹ́nu. Kódà ọ̀rọ̀ yìí gan ló bí ohun tí bàbá Fẹ́mi Fálànà tó fi sọ̀rọ̀ wípé moral right láti lè máa fojú òfin àbí fi òfin gbé àwọn ẹlòmíì tó bá wúrú ìwà yẹn lọ́jọ́ iwájú. Ẹ ti sọnù gẹ́gẹ́ bí ìjọba. Kódà gbogbo ọmọ Nàìjíríà ni wọ́n ń lanu pé àwọn èèyàn bá mọ̀ tó ń gbèpò rí ẹnu. Wọ́n ní sẹ́ rárábìnrin tí wọ́n kọ́kọ́ fi ilẹ̀ gan tí wọ́n ní wọ́n withdraw gbogbo charges tí ń bẹ nílé ẹjọ́ against ẹ̀ pé kí wọ́n tú lẹ̀. Wọ́n ní kó má bàa dàbí ojúṣàájú ni wọ́n ṣe kọ́kọ́ polongo tiẹ̀ wípé wọ́n ti fi ilẹ̀ o, pé kó kúrò lọ́gbà ẹ̀wọ̀n, torí wọ́n ti mọ̀ nínú ọkàn wọn wípé àwọn ò fi òǹkọrin fújì nílẹ̀, pé kò sí ìyà kankan táwọn fẹ́ fi jẹ́. Hey! Ó lágbára o, Nàìjíríà, kọ́lọ́n kò kó wa yọ. Ẹ̀yin èèyàn, bó ló ṣe rí lọ́kọ̀ tí yín? Ojú wo lẹ́yìn fi wò ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀? Ṣé bó ṣe yẹ kó rí lórí àbí bẹ́ẹ̀ kọ́? Èrò ọkàn yẹn máa fi sábàlá àríwísí wa, ìyẹn comment section. Àwa kàn ní ká mú eléyìí wá ni o, ká fi káàdì ọ̀rọ̀ yìí ńlẹ̀. Ó lágbára, Nàìjíríà. Àwọn ẹ̀yà kan wá ní Nàìjíríà, Nàìjíríà, kọ́lọ́n kò kó wa yọ. Ẹ wo Àràbà Tẹlifíṣàn ni ìlérí tiwa làwa múṣẹ́ o, wípé àníjẹ́ kí tiyín ó di bẹ́ẹ̀ la sì ní jẹ́ kójú yín ó fọ́ sí gbogbo àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀ káàkiri Ìlú wa. Bẹ́ẹ̀ yóò bá ti follow wa lórí Facebook, ẹ follow wa. Bẹ́ẹ̀ bá sì ti follow wa àbí subscribe sórí channel wa lórí YouTube, ẹ subscribe. Bó àì jẹ́ TikTok lẹ́tí lórí ọ̀fẹ́ tẹ́ tí wọ́n wá, ẹ follow wa ń bẹ̀ kẹ́ lè má gbádùn àwọn latest update èyí tá a mú wá lóòrèkóòrè fẹ́yìn èèyàn wa. Ó dàbọ̀, ó dìgbà kan náà.
Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ níbi tẹ́ ẹ ti ń gbọ́ mi. Nǹkan kan ò ní ṣe yín, ẹ̀ ní fàìsàn lògbà, ọkàn yín ó balẹ̀. Ẹ wá ilé ayé kẹ́ ẹ lè ráyé gbé o. Orúkọ èmi tí mò ń sọ̀rọ̀ ni Aṣíwájú Ìyálóde fún ìlú Ìpàṣà, Ìyálóde fún àwọn Àgbẹ̀kọ̀yà fún Ọ̀yọ́ State, Ìyálájé Ọ̀jẹ̀ fún Ọ̀yọ́ Empire. Bẹ́ẹ̀ sì níyà gbogbo náà déédéé ni. Ọ̀yọ́ Aláàfin mo ti ń bá yín sọ̀rọ̀. Ojú yín ò ní relédè yín, ẹ ní gbogbo ojú, ẹ ní rárun ẹsẹ̀ o. Bí ọ̀nà àbáyọ pọ̀ rẹpẹtẹ, nǹkan tó sì lè jọ́nà àbáyọ ń pọ̀. Ẹlòmíì táìsàn kan bá ti mú, kò sí tẹ́ bá gbé dé ọsibítù, wọn ò fún lóko. Wọ́n lè ní kinní kan ni tí ó sì lọ bẹ́ẹ̀, tó jẹ́ pé ẹsẹ̀ lélẹ́yìn ó fi tọ̀. Nǹkan inú ilé ni, kì í ṣe nǹkan ta. Ẹ wo àwọn tá a tó kalẹ̀ lóríṣiríṣi, gbogbo ẹ̀ ló níṣẹ́ tí ń ṣe. Ìpara àánú ń bẹ, ọṣẹ àánú ń bẹ, ọṣẹ ṣemí kó kú ń bẹ, dèdè ń tọ́ bá rò ní òde bọ́. Oògùn tọ́ ṣúgà ni. Ìwọ tó bá ní tọ́ ṣúgà tí ó lọ pátápátá ni o, kì í ṣe pé yóò lọ yóò padà o.
Mọ́mí, ẹ má bínú, ṣe rọ́rọ̀ tọ́ ṣúgà tẹ mẹ́nu kàn yìí, Ó ń da àwọn èèyàn láàmú tí ò ṣe díẹ̀.
Bẹ́ẹ̀ni. Tọ́pọ̀ rẹpẹtẹ.
Ọ̀pọ̀lọpọ̀ kan tiẹ̀ ní òṣoògùn ẹ̀, wọ́n ní kò sọ́nà àbáyọ.
Òògùn rẹ̀ ń bẹ o. Bọ́ bá ṣe rìn ló ṣe bára rẹ̀. Òògùn rẹ̀ ń bẹ. Tìfúnpá gíga ni.
Ìyẹn high blood pressure.
Hypertension, òògùn rẹ̀ ní. Kó ti dán ogúnlẹ̀, kó ti mọ́ sí lọ́jọ́ tó ti pẹ́, yóò lọ pátápátá tí ó kúrò lára rẹ̀. Ẹ ìwọ tó wá ní ẹ ara ń ro ọ́ ni, òòró oorun sùn. Bí wọ́n bá ti jí òrìn kan mọ̀ rìn ọmọlẹ̀, àtẹlẹsẹ̀ ọmọ ta ọ́. Ọfà ni o, nǹkan ọfà rèé o. Àbáwọ̀ká, ẹlòmíì ó pé nǹkan sọ kúlúkúlú kúlúkúlú lẹ́sẹ̀ òun, nǹkan sọ kúlúkúlú lápá òun, orí ń ta òun yèè, kíní kan wà rìn káàkiri orí òun. Ẹ rà o, ò ní nǹkan rẹ̀ ní ọfà ni. Ọba sì ti lọ síbítù, wọ́n fún ọ lábẹ́rẹ́ títí ó fi ta. Nǹkan tẹ́ bá jẹ mọ́ dúdú, ẹ lò fún un.
Mọ́mì wa,
Olódùmarè ló déwé àtegbò, kò sáburú ń bẹ̀.
Ẹ kàn tí ẹ má bínú jàre. Ṣe rí n tí ó máa ń yà mí lẹ́nu lọ́pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àwọn èèyàn wa ò ní wípé wọ́n ti gbàgbé pé nǹkan lẹ̀ wa náà la gbọ́dọ̀ fi wo nǹkan lẹ̀ wa. Bó lára Amẹ́ríkà ó ṣe wá ṣe nǹkan tán ní tí wọ́n ń lò lọ́dọ̀ tí wọ́n tó pè wọn.
Ǹtẹ́ ń ṣe lọ́nà dúdú náà ń bẹ ń bẹ, àmọ́ àwọn ti yípo ní òjì ó yé wa, ní òjì ó yé wa. Ẹlòmíín ní ìsìn yóò lọ ọmọ márùn-ún lé, ọmọ márùn-ún ò ní lọ ilé ọkọ. Àwọn náà wọ́n mọ̀ bọ́ wọn. Ìmí ó ti kàwé gíga tí ó ti jáde, àwọn wọn mọ̀ bọ́ wọn. Ìyá wọn wà ń bẹ̀, bàbá wọn wà ń bẹ̀. Wọ́n wá ṣé ọ̀rọ̀ ọsibítù nìyẹn? Ṣé wọn mọ̀ pé nǹkan ti dé?
Nǹkan ti ṣẹlẹ̀.
Nǹkan ti dé o. Wọ́n ti ń bá wọn kan jí, wọ́n ti ń bá wọn kan sùn. Irú ní ìsìn ajé nì, wọ́n pè kẹ́lòmíì lọ sí ajé, kò sì ní dáhùn, kò ní gbọ́. Kì í sì ṣe gbogbo èèyàn lájé tíṣẹ́ mọ́ jáde fún. Kì í ṣe o, kì í ṣe ẹlòmíì ò lógo àrògo fún ni. Bẹ́ẹ̀ ni, àti kékeré wọ́n sì ti gbogbo ẹlòmíì. Bẹ́ẹ̀ ni wọ́n wà fún ni ó fi rí lò. Ìpara àánú leléyìí. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní lò ibi tó ti ń lọ tí wọ́n ń fojú burúkú wọ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣàánú rẹ̀, kò bá jẹ́ bí iṣẹ́, wọ́n mọ̀ rí ọ, wọ́n mọ̀ kí ọ ni.
Mọ́mí, ẹ má bínú, ká tó tẹ̀síwájú, ẹ kú bá ń pe nọ́mbà, because mo mọ̀ pé àwọn èèyàn ò fẹ́ mọ̀ pé ah, nọ́mbà wọ́n là wà pè yá síbẹ̀, nọ́mbà bọ́ọ̀ la ṣe fẹ́ dọ́dọ̀ wọn.
Nọ́mbà mi ní 08059856632.
Ẹ bá ń pe nọ́mbà yìí. Ẹ bá rọra farabalẹ̀ pé.
08059856632. 32 ló parí ẹ̀.
32 ló parí. Ṣé nọ́mbà yẹn náà ó ń bẹ lórí WhatsApp?
Òun náà ni WhatsApp.
Torí gbogbo ẹ̀yin tẹ́ bá wà lókè òkun, bóyá ẹ fẹ́ pe màmá, ẹ sáà ti pè wọ́n lórí WhatsApp. Kì bá dẹ̀ jẹ́ voice note lẹ fẹ́ send sí wọn, ẹ send ẹ̀, wọ́n máa dá yín lóhùn.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.